Adúpẹ́ ẹ̀mí, adúpẹ́ àlàáfíà, adúpẹ́ rírí jẹ, adúpẹ́ rírí mu, a tún wá ń dúpẹ́ aṣọ yìí tẹ̀ ń dàbò wá. Yorùbá ní yiniyini kẹ́ni ó lè ṣèmíì. Mi ò ní bẹ̀rẹ̀ ètò yìí láì jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dúró tì wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run ọba ò ní fẹ̀yìn náà lẹ́ o. Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi. Ètò yín Ìmọ́dọ̀tun òun dẹ̀ ni mo tún mú wá fún yín. Ohun tá a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lénìí, òun ni gbólóhùn Yorùbá kan tó ní a kì í gbà kàkà lọ́wọ́ akítì, a kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ jọ̀ọ́, kí ni akítì tí wọn ò lè gbà kàkà lọ́wọ́ ẹ̀ gan-an? Bóyá lẹ ti ẹ̀ rántí orin yìí tó mọ́ akítì ló lè jà o, ìjà ló lè jà o, ó di pa ó di gẹ́. Ṣé ẹ rántí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá gbọ́ rí wọ́n á máa wò ó pé bóyá èèyàn ni wọ́n ń sọ. Irọ́ o, ọ̀bọ òun ni akítì. Kí wá ní àkàkà tí wọn ò lè gbà lọ́wọ́ akítì? A ṣáà ti mọ̀ pé ọ̀bọ òun ni akítì. Ẹ̀yin náà wá wò ó, kò sí ìgbàkigbà tẹ́ bá rí ọ̀bọ tó lóṣòó àbí tó jókòó tí ò kẹ́sẹ̀ lẹ́sẹ̀. Kò yẹ yín? Ẹ lè gba ìkẹ́sẹ̀lẹ́sẹ̀ lọ́wọ́ ọ̀bọ láíláí. Ìyẹn ni wọ́n fi máa ń ní ẹ lè gba àkàkà lọ́wọ́ akítì. Bẹ́ẹ̀ náà ni ẹ ṣe lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Kò bá jẹ́ ọmọ tó dáa, kò bá jẹ́ ọmọ tó kù díẹ̀ káàtó, ilé bàbá rẹ̀ ni ó mọ̀ jẹ́ ilé bàbá rẹ̀ títí láíláí. Ẹ tún ti wá kọ tuntun lénìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kó máa yé wọn pé àkàkà òun ni ìgbẹ́sẹ̀lẹ́sẹ̀, akítì ọ̀bọ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Lórí ètò Ìmọ́dọ̀tun, ẹ̀túnbí mi kọ́ nìyẹn. Ẹ wò ó, ilé ti tó lọ, kò kí ń wù mí kí n fi yín lẹ̀, àmọ́ tá a bá máa ṣẹ́jú páó báyìí lójú amóhùnmáwòrán yín ní gbogbo ọ̀nà ibi tẹ́ tí ń wò wá pátápátá, ẹ wò ó, Adédoyin Kúkọ̀yí lẹ́ẹ̀ tún bá pàdé láìpẹ́ láì jìnnà láyọ̀ o.